Kàn lè ronú ọpọlọ wa ni àti ẹ̀ lè rò wípé kéèyàn orí lójúkorojú báyìí. Síbẹ̀ wọ́n ṣàìgbọràn sí Ọlọ́run, wọ́n sì ṣègbè inú aginjù. Nítorí náà kì í ṣe iṣẹ́ ìyanu ló ń jẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run sí. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé Jésù Kristi wòsàn tó sì jẹ́ wípé wọn ò tẹ̀lé lẹ́yìn ìgbà tó wòsàn sàn tán.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí. Wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. A tún rí wípé àpẹẹrẹ tí wọ́n rí nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù náà, ó jẹ́ kí wọ́n máa rò wípé ìgbàlà yìí, ìhìn rere yìí, ké bóyá àwọn Júù nìkan ló tiẹ̀ wà fún. Ẹ jẹ́ á wo irú àwọn àpẹẹrẹ yẹn tí wọ́n rí nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù tó lè jẹ́ kí wọ́n máa rò bẹ́ẹ̀. Ẹ jẹ́ á lọ sínú ìwé Matthew yẹn náà, ìwé Matthew tá a wà yẹn, ká lọ sí orí 15 yẹn ní orí 15. Ẹ jẹ́ á lọ sórí 15, ká wá wo ẹsẹ̀ 25. Ẹsẹ̀ 25, ẹ jẹ́ á wo nǹkan tó sọ. Ó ní pé nígbà náà lè ó wá, ó sì tẹríba fún un wípé, Olúwa, ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n ó dáhùn wípé kò tọ́ kí á mú lára àkàrà. Ṣùgbọ́n ó dáhùn wípé kò tọ́ kí á mú àkàrà àwọn ọmọ kí á fi fún ajá. Ó sì wípé bẹ́ẹ̀ ni Olúwa, àwọn ajá a máa jẹ nínú èérún tí ó ti orí tábìlì Olúwa wọn bọ́ sílẹ̀. Nígbà náà ni Jésù dáhùn, ó sì wí fún un pé, obìnrin yìí, ìgbàgbọ́ ńlá ni tìrẹ, kí ó rí fún ọ gẹ́gẹ́ bí ìwọ ti ń fẹ́. A sì mú ọmọbìnrin rẹ̀ lára dá ní wákàtí kan náà. A rí i pé ibi tí mo kà yìí, abala tí mo kà yìí, ó jẹ́ ọ̀kan nínú àwọn abala tó yẹ pé àwọn èèyàn fi máa ń sọ̀rọ̀ òdì sí Kristi. Mo tiẹ̀ ti rí àwọn aláìgbàgbọ́ kan lórí ayélujára tí wọ́n ka ibi báyìí tí wọ́n sọ wípé ǹjẹ́ rí wípé racist ni Jésù, wípé nítorí pé obìnrin yẹn kò ń ṣe inú ẹ̀yà rẹ̀ ló ti wá, ìdí ẹ̀ nìyẹn tó fi pè ní ajá, ìdí ẹ̀ nìyẹn tí ò sì fẹ́ ṣe iṣẹ́ ìyanu fún rárá. Àìmọ̀ kan ló jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀. Ṣe rí nǹkan tí Jésù Kristi ń ṣe ń bẹ̀ yẹn? Tó bá jẹ́ wípé nǹkan tó jẹ́ ẹ tiẹ̀ jẹ́ ká wò, tó bá jẹ́ pé irú ìwà tí Jésù hù yẹn níbẹ̀ yẹn, tó jẹ́ pé irú ìwà ìdáa ni, ṣé mọ̀ pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí wọ́n ń kọ ìwé ìsílẹ̀ wọn ò ní fẹ́ kọ́lẹ̀. Wọ́n sọ pé ẹ má má jẹ́ ká kọ yẹn sílẹ̀, tá a bá kọ sílẹ̀ àwọn èèyàn nígbà nǹkan tá à ń sọ nípa Jésù wọn ò ní gbàgbọ́ o. Nítorí náà rárá, wọn ò ṣe bẹ́ẹ̀. Síbẹ̀ wọ́n kọ sílẹ̀ nítorí pé kò ń ṣèwà ìdá. A ó rí i pé Jésù Kristi sì ó sì wo ẹni yẹn sàn, ó sì wo ọmọbìnrin ẹni yẹn sàn. Nǹkan tí Jésù ṣe mẹ́rin ni pé ó máa máa sọ àwọn nǹkan yẹn nítorí pé ó mọ nǹkan tí ó gbàgbẹ́ jáde láti lè fi kọ́ wa ní ẹ̀kọ́. Kí ni ẹ̀kọ́ tó fẹ́ kárí kọ́ ńbẹ̀? Ẹ̀kọ́ tó fẹ́ kárí kọ́ ńbẹ̀ ni pé nígbà tó sì wà níbẹ̀ nípa ti ara, nígbà kó tó lọ sórí igi àgbélébùú, gbogbo iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ó dojúkọ àwọn Júù. Ó dojúkọ àwọn Júù nítorí wípé òun ní ìmúṣẹ àwọn àsọtẹ́lẹ̀ tó jẹ́ pé àwọn Ísírẹ́lì mọ̀ nípa rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àwọn tí ò gbàgbọ́ nínú Kristi tí wọ́n jẹ́ ti orílẹ̀-èdè Ísírẹ́lì, tẹ́ ẹ bá débẹ̀ lónìí, wọ́n á sọ fún yín pé àwọn sì ń retí olùgbàlà, wọ́n á sọ pé àwọn sì ń retí Kristi, wípé Jésù tẹ́yìn gbàgbọ́ yẹn o, wípé kò ń sòun ní Kristi, pé àwọn sì ń retí Mèsáyà. Nǹkan tí wọ́n máa sọ nìyẹn, nítorí pé nínú àwọn àsọtẹ́lẹ̀ ó ti wà ńbẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi ní àkọ́kọ́ nígbà tó kọ́kọ́ wá, ó dojúkọ àwọn Ísírẹ́lì. Nítorí náà, ṣùgbọ́n tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọn ò bá ní òye yẹn nígbà yẹn, ara nǹkan tí wọ́n ó wò mọ́ Jésù lára nìyẹn, tí wọ́n wò wípé bóyá ìgbàlà yìí gan, bóyá wa nìkan ló wà fún, torí pé gbogbo àwọn tí wọ́n sá ti rán sí wọn látayébáyé, àwọn ló máa ń wà fún, gbogbo àwọn wòlíì wọn, àwọn ló wà fún. Nítorí náà wọ́n ó rò náà wípé Jésù yìí náà, àwa náà nìkan náà ni ó wà fún. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé òye wọn nípa ohun tí Jésù wáyé wá ṣe gan-an kò tí ì tó nǹkan nígbà yẹn. Nítorí náà a rí wípé ìhùwàsí àwọn àpọ́sítélì tí à ń kà nínú ìwé àwọn àpọ́sítélì orí 11 yẹn láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 7, ìhùwàsí wọn ó fi hàn wípé àwọn gan-an náà wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí dàgbàsókè díẹ̀díẹ̀ ni. Ìyẹn ni pé òye ìdí tí Jésù fi wá gan-an nígbà yẹn náà ò tí ì yá wọn náà dáadáa. Báwo la ṣe mọ̀? Ṣé ẹ mọ̀ pé tí òye bá ti yé wọn, Lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó jí dìde kúrò nínú òkú, àrú àwọn ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ kọ́ ni wọ́n máa máa béèrè lọ́wọ́ ẹ̀. Rárá, kọ́ ẹ jáwọ́ ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí kìíní, orí kìíní, ẹ jáwọ́ ẹsẹ̀ ìkẹrin, ká wo irú ìbéèrè tí àwọn ọmọ ẹ̀yìn Kristi tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀. Sẹ́yìn pé irú ìbéèrè tí wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀ yóò fi hàn wá nípa bí òye wọn ṣe rí. Fún àpẹẹrẹ nísìnyí pé tá bá ṣe ìkọ́ni, torí pé mo máa ń ṣe ìkọ́ni lọ́pọ̀lọpọ̀, tí n bá ṣe ìkọ́ni nísìnyí, tí n bá sọ pé káwọn èèyàn béèrè ìbéèrè, nínú ìbéèrè wọn mo lè mọ̀ bóyá nǹkan tí mo sọ yé wọn tàbí ò yé wọn nípasẹ̀ ìbéèrè wọn. Nítorí náà ẹ wo ìbéèrè tí àwọn ọmọ lẹ́yìn Kristi tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Nípa ìbéèrè yẹn ó fi hàn wá wípé nǹkan tí Kristi wáyé wá ṣe, lóòótọ́ wọ́n ṣe wọléwọ̀de pẹ̀lú ẹ̀ fún odidi ọdún 3 o, síbẹ̀síbẹ̀ kò yé wọn. Lóòótọ́ lóòótọ́ wọ́n rí bí wọ́n ṣe kàn má gbélébù, wọ́n rí pé ó kú pé a sì sìn, wọ́n sì rí bó ṣe jíǹde, wọ́n sì wà pẹ̀lú ẹ̀ lẹ́yìn àjíǹde rẹ̀. Síbẹ̀síbẹ̀ ìdí ẹ̀ tí Jésù fi wá kò yé wọn. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ ìkẹfà. Ó ní nítorí náà nígbà tí wọ́n sì péjọ, wọ́n bi léèrè, ìyẹn ni àwọn ọmọ ẹ̀yìn Jésù yẹn, wọ́n bi Jésù léèrè yẹn o. Wọ́n bi léèrè wípé Olúwa, láti ìgbà yìí lọ ìwọ ó ha mú ìjọba padà fún Ísírẹ́lì bí? Ẹ̀yin náà máa wo nínú gbogbo ìbéèrè tí wọ́n lè béèrè, ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ ó ní í ṣe pẹ̀lú ipò tí orílẹ̀-èdè wọn wà. Wípé a mọ̀ wípé sẹ́rí orílẹ̀-èdè wa yìí abẹ́ ìjọba amúnisìn ló wà, ìjọba Róòmù ló wà. Ṣé ìgbà wo ni wàá gbà wá kúrò, wàá fún wa ní òmìnira kúrò lábẹ́ ìjọba Róòmù yìí? Nítorí pé lójú tiwọn, ìdí ẹ̀ tí Jésù fi wá òun ni láti gbà wọ́n là kúrò lábẹ́ ìsìnrú ìjọba Róòmù. Ìyẹn ló fi hàn wá wípé ìdí ẹ̀ tó fi wá kò yé wọn. A ó rí i pé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, tí wọ́n ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀ yìí, àwọn tó jẹ́ pé ojú wọn ló ṣe ṣiṣẹ́ ìyanu ni o, ojú wọn ló ṣe jí òkú dìde, ló ṣe jí Lásárù dìde, ojú wọn ló ń gan fi jí dìde. Nítorí náà kò sí irú iṣẹ́ ìyanu tí wọn ò rí rí. Síbẹ̀síbẹ̀ wọn ò mọ̀ díẹ̀ tí Jésù fi wá. Ìdí ẹ̀ nìyẹn tó fi yẹ ká ṣọ́ra, torí pé ẹ̀kọ́ wà tó yẹ ká kọ́ ń bẹ̀ wípé ṣe rí i pé iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ níbì kan tàbí Ọlọ́run tiẹ̀ ń lóòyàn gan láti ṣe iṣẹ́ ìyanu tó yani lẹ́nu jù, ìyẹn ò sọ pé èèyàn ní òye nípa Ọlọ́run. Ìyẹn ò sọ pé èèyàn lóye nípa Ọlọ́run. Ṣe rí, tá a bá tiẹ̀ ń sọ nípa iṣẹ́ ìyanu, tó bá yẹ pé iṣẹ́ ìyanu ló máa ń jẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run ni, àwọn ọmọ Ísírẹ́lì ò ní ṣègbè sínú aginjù. Àbí iṣẹ́ ìyanu wo ni wọn ò rí rí? Àbẹ́yìn ò ẹ̀ kì í rorú àwọn iṣẹ́ ìyanu tí àwọn ọmọ Ísírẹ́lì rí ni. Kí òkun pupa kó pín yà níwájú èèyàn báyìí. Àbẹ́ ẹ̀ mọ̀ bí òkun pupa yẹn, kó pupa yẹn kò ń ṣe bí ìgbà téèyàn bá ń la inú àgbàrá kọjá o. Òkun la pé léyìí o, òkun pupa ó sì pín yà níwájú wọn. Irú iṣẹ́ ìyanu wo ló fẹ́ ju ìyẹn lọ? Ló fẹ́ di wípé oúnjẹ ń jábọ́ látojú ọ̀run fún èèyàn fún odidi 40 ọdún lóúnjẹ ni mánà fi ń jábọ́ látojú ọ̀run fún wọn o. Oríṣiríṣi omi láti inú àpáta, oríṣiríṣi àwọn iṣẹ́ ìyanu tó jẹ́ wípé a kàn lè ronú ọpọlọ wa ni àti ẹ̀ lè rò wípé kéèyàn orí lójúkorojú báyìí. Síbẹ̀ wọ́n ṣàìgbọràn sí Ọlọ́run, wọ́n sì ṣègbè inú aginjù. Nítorí náà kì í ṣe iṣẹ́ ìyanu ló ń jẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run sí. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé Jésù Kristi wòsàn tó sì jẹ́ wípé wọn ò tẹ̀lé lẹ́yìn ìgbà tó wòsàn sàn tán. Nítorí náà nǹkan tó ń jẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run ni pé èèyàn gbé ìgbésẹ̀ láti mọ̀ ọ́n nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Nǹkan tó ń jẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run nìyẹn. Àti nǹkan tó sì jẹ́ kéèyàn mọ̀ dáadáa nìyẹn. A sọ pé Jésù sọ wípé àwọn ènìyàn yóò wá láti ẹ̀yà mìíràn. Nǹkan tí Jésù sọ fún wọn tẹ́lẹ̀ ni. Ẹ ó rí i pé mo sọ fún wa ní ẹ̀kọ́ tó kọjá wípé tó bá yẹ pé Pétérù tó bá rántí nǹkan tí Jésù sọ, ìyẹn ni pé tí ó yẹ pé ọ̀rọ̀ Ọlọ́run wà lọ́kàn rẹ̀, tó yẹ pé nǹkan tó ń rò ní gbogbo ìgbà yẹn ni, kò ní nílò ìran láti lè jẹ́ kó nǹkan kan lè sọ pé ah, ní báyìí ó yá gbéra o, lọ sí Kesaria, lọ sílé Kọ̀nílíù. Nǹkan tí Jésù ti sọ fún wọn tẹ́lẹ̀ ní oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni wípé ìgbàlà ò ní jẹ́ tàwọn Júù nìkan. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ. A sọ pé Jésù sọ fún wípé àwọn ènìyàn yóò wá láti ẹ̀yà mìíràn àti ìran mìíràn láì ṣe Júù láti ní ìpín nínú ìgbàlà, àti wípé àwọn Júù tí ò gbàgbọ́ gan-an àwọn náà ó ṣègbé.
Pé èèyàn jẹ́ Júù, òun ṣe Júù, òun náà ó gbàgbọ́ bíi tiwa ni. Tí ò bá gbàgbọ́ bíi tiwa, òun náà ó ṣègbè. Ẹ já wo ìwé Matthew, ìwé Matthew orí 8, ìwé Matthew orí 8, ẹ já wo ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 13. Ó ní kí balógun ọ̀rún náà dáhùn, ó sì wí pé, Olúwa, èmi kò yẹ tí ìwọ ìbá fi wọ abẹ́ òrùlé mi, ṣùgbọ́n sọ kìkì ọ̀rọ̀ kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi láradá. Ẹni tí ó wà lábẹ́ àṣẹ sáà lé èmi, èmi sì lé ọmọ ogun lẹ́yìn mi. Mo wí fún ẹnìkan pé lọ, á sì lọ, àti fún ẹnìkejì pé wá, á sì wá, àti fún ọmọ ọ̀dọ̀ mi pé ṣe èyí, á sì ṣe é. Nígbà tí Jésù gbọ́, ẹnu yà á, ó sì wí fún àwọn tí ó ń tọ̀ ọ́ lẹ́yìn pé, lóòótọ́ ni mo wí fún yín, èmi kò rí ìgbàgbọ́ ńlá bí irú èyí nínú àwọn ènìyàn Ísírẹ́lì. Mo sì wí fún yín, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò ti ìhà oòrùn àti ìwọ̀ oòrùn wá, wọn ó sì bá Ábúráhámù àti Ísákì àti Jákọ́bù jókòó ní ilẹ̀ ọba ọ̀run. Ṣùgbọ́n àwọn ọmọ ilẹ̀ ọba lè a ó sọ sínú òkùnkùn lóde, níbẹ̀ lé ẹkún òun ìpayín keke yóò gbé wà. Jésù sì wí fún balógun ọ̀rún náà pé, máa lọ, bí ìwọ ti gbàgbọ́ bẹ́ẹ̀ ni kí ó rí fún ọ. A sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ lára dá ní wákàtí kan náà. A ó rí i pé Jésù, nǹkan tí Jésù sọ mẹ́rin, ó ní pé àwọn èèyàn ó ti ìlà oòrùn àti ìwọ̀ oòrùn, ìyẹn ni pé gbogbo ibi gbogbo lágbàáyé ńlá àwọn èèyàn ó ti wá, tó sì jẹ́ wípé wọ́n ó wàá jogún ìjọba ọ̀run. Ó ní ṣùgbọ́n àwọn ọmọ ilẹ̀ ọba, ìyẹn ó ń tọ́ka sí àwọn ọmọ Ísírẹ́lì tí yóò gbàgbọ́, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀ sí wọn? A ó gbé wọn sọ sínú òkùnkùn lóde. Ẹsẹ̀ 12, ó ní pé níbẹ̀ lé ẹkún ìpayín keke yóò wà. Ìyẹn ni pé Jésù ò sọ, kò ṣe ìlérí fáwọn Ísírẹ́lì pé nítorí pé a bí yín láti inú ẹ̀yà Ísírẹ́lì o, nípa bẹ́ẹ̀ ni ẹ ó fi bá òun jọba. Rárá o, ẹnikẹ́ni tó bá gbàgbọ́ ni. Nítorí náà ó yẹ kí àwọn àpọ́sítélì Kristi kí wọ́n ó ti rántí eléyìí wípé Jésù sọ fún àwọn àgùntàn, ó Jésù sọ fún wọn gan, ó ní pé àwọn àgùntàn kan wà tó jẹ́ wípé wọn ò sí pẹ̀lú rẹ̀ nígbà náà, nígbà tó ń tọ́ka sí àwọn tó jẹ́ wípé wọn ó gbàgbọ́ lẹ́yìn ìwàásù tí wọ́n bá wàásù fún wọn, tí wọ́n ń ṣe Ísírẹ́lì, tí wọ́n ò sí pẹ̀lú rẹ̀ níbẹ̀ yẹn. Ó tó sọ pé wọ́n wà níbòmíràn. Ẹ já wo Jòhánù. Jòhánù ló sọ bẹ́ẹ̀, inú ìwé Jòhánù láti rí yẹn. Ìwé Jòhánù orí 10, Jòhánù orí 10 ẹsẹ̀ 16, ó ní pé èmi sì ní àwọn àgùntàn mìíràn tí kì í ṣe ti agbo yìí, àwọn lé èmi kò lè ṣe aláìmúwá pẹ̀lú, wọn ó sì gbọ́ ohùn mi, wọn ó sì jẹ́ agbo kan, olùṣọ́ àgùntàn kan. Nítorí náà ó ń sọ àsọtẹ́lẹ̀ nípa wípé àwa tí à ń ṣe Ísírẹ́lì, àwa tá a wà ní ipò yìí, wípé àwa náà ó wà á wà jẹ́ ọ̀kan náà, á wà jẹ́ àwọn arákùnrin àti arábìnrin pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run gbogbo, ọjà àjùmọ̀jogún kan náà, tí ò ní í ṣe pẹ̀lú wípé ìran kan tàbí ẹ̀yà kan tàbí ilẹ̀ kan tàbí orílẹ̀-èdè kan tá a ti wá, ṣùgbọ́n tí ó yẹ pé nǹkan tó so wá pọ̀ ò ní pé gbogbo wa gbàgbọ́ nínú. Nítorí náà pàtàkì òfin tí àwọn Ísírẹ́lì, àwọn tó jẹ́ Júù tí wọ́n gbàgbọ́, ó ní wípé láti fi ìyàtọ̀ sáàárín wọn àti orílẹ̀-èdè yòókù. Nítorí náà nǹkan tí àwọn ọmọ lẹ́yìn Kristi tó yẹ kí wọ́n ó ní lọ́kàn ò ní wípé òfin tí wọ́n ń tẹ̀lé nígbà yẹn, òfin yẹn gan fìyàtọ̀ sáàárín wọn àti àwọn orílẹ̀-èdè mìíràn ni.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.